Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́ ní gbogbo ibi tí a bá ti ní àǹfààní àti máa wò mí ní àárọ̀ yìí. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga ni yóò jẹ́ fún gbogbo wa o. Ní agbára Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, jíjáde wa lónìí, a ò ní jáde lékú lọ́wọ́. Bẹ́ẹ̀ sì ni a ò ní jáde láàrùn lọ́wọ́. Ìjáde ìwọlé kò ní jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa lágbára Àláùrà. Mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin, pàápàá jùlọ mo kí àwa ọmọ ọkọ Yorùbá, àwa tí a dìgbàgbọ́ nínú òmìnira orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Mo kí a, a kú iṣẹ́ takuntakun. Elédùmarè ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run yóò máa wà pẹ̀lú wa, yóò sì máa dé wa ládé ìgbìyànjú. Mo kí bàbá mi Professor Banji Akíntóyè, bẹ́ẹ̀ sì mo sì rí bàbá mi CSI Ìgbòho Òòṣà, owó bàbá Dámì. Àjíǹde ara ó máa jẹ́ fún yín o. Ìdí àìní mọ̀ ṣe mọ́ ọmọ aráyé ò ní kọ́ sí yín ní agbára Ọlọ́run. Gbogbo ẹ tí mọ̀ ṣe ẹ̀ ní padà sẹ́yìn nídìí ẹ̀ títí láéláé. Mo sì kí ọ̀gá mi pàtàkì, àrólé bàbá Tẹ́ńtẹ́n, Olúmáìkì Ọbalọ́lá JP, ẹ kú iṣẹ́ takuntakun. Àjíǹde ara ó máa jẹ́ fún yín o. Ọlọ́run ọba Àláùrà yóò jogún àlàáfíà tó péye fún gbogbo wa. Ọlá títóbi àti jẹ́kọ̀ọ́ṣọ́ Ọlọ́run. Mo tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé láàárọ̀ yìí láti mú ètò ní ṣókí wá fún wa. Èyí kìí ṣe ìròyìn, ṣùgbọ́n ètò ní ṣókí nípa ìrìn àjò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tí a jọ ń gbòǹgbẹ rẹ̀, òun ni a ó máa mú wá fún wa ní àárọ̀ yìí. Kí n tó tẹ̀síwájú, orúkọ mi ni Adéṣọlá. Kí ni mo mú wá fún wa ní àárọ̀ yìí ni pé mo rí fọ́nrán kan ní orí ayélujára níbi tí àwọn ilẹ̀ ìlà oòrùn àríwá ilẹ̀ Nàìjíríà tí wọ́n ti ń pè fún ìṣọ̀kan láàárín àwọn àti àwọn Mùsùlùmí ilẹ̀ Yorùbá. Wọ́n sọ ọ̀rọ̀ yìí pé olóyè tí wọ́n fà sílẹ̀ gẹ́gẹ́ bí olùdíje ìbò fún ẹgbẹ́ APC, ó ti ṣe eléyìí tí ó dáa nípa mímú Mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ gẹ́gẹ́ bí igbákejì. Nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ yìí títí, wọ́n ní eléyìí yóò ran àwọn lọ́wọ́, yóò sì kún àwọn lọ́wọ́ láti lè ja ogun jihad, pé yóò ran jihad àwọn lọ́wọ́. Ibẹ̀ ni gangan ni mò ń lọ. Ṣebí Mùsùlùmí làwa náà? Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá tó jẹ́ Mùsùlùmí pátápátá kẹ́kẹ́ tí kẹ́ gbọ́ mi ní àárọ̀ yìí dáadáa. Ṣé rí ìran Fúlàní, wọn ò fẹ́ràn ìran kankan lórílẹ̀-èdè yìí. Tó bá jẹ́ pé Islam tí a jọ ń ṣe, tí a lérò pé a jọ wà nínú ẹ̀ yìí, tó bá jẹ́ pé tiwa ó jọ wọ́n lójú àbí ó níyìn níwájú wọn àbí ó ní ìtumọ̀ kan pàtàkì lọ́dọ̀ wọn ni, à bá sọ pé ìṣọ̀kan ṣì wà. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé tá bá jọ kírun tán báyìí, a jọ kírun tán, a jọ wọ mọ́ṣáláṣí jọ kírun ni o. A jọ wọ mọ́ṣáláṣí, Allahu Akbar tí gbogbo everybody ṣe la jọ ṣe, Astaghfirullah tó ní gbogbo èèyàn ṣe la jọ ṣe, La ilaha illallah tí gbogbo èèyàn ṣe la jọ ṣe, Fatiha tí wọ́n máa ń kà tá fi ń kírun náà ni gbogbo wa jọ kà, á wà á kírun tán. Tá bá ṣe ń jáde nínú mọ́ṣáláṣí ńbẹ̀, tó bá jẹ́ pé ìran Fúlàní ni, ẹ̀yin sálámọ̀ sí i, tó bá ti rí pé Yorùbá ni, kà á dá yín lóhùn gẹ́gẹ́ bí Mùsùlùmí. Ìdáhùn aláìtí ìgbàgbọ́, ìdáhùn kèfèrí tí ò tí ì dá Ọlọ́run mọ̀ ni wọ́n fi dá yín lóhùn. Ṣé àwọn yẹn náà wá ń pè wá ní brethren, náà ń pè wá ní ọmọ ìyá wọn? Nínú láti ìbẹ̀rẹ̀ Quran dé ìparí, tí n bá lè jẹ́ kí, tí n bá lè rí àáfàá tí ó ṣàlàyé fún mi ibi tí Ọlọ́run ti pa ànábì láṣẹ pé gbé ogun dìde kó máa lọ pa àwọn tí ò bá tẹ̀lé ẹ, kó máa lọ pa wọ́n. Ẹni tó bá mú jáde fún mi nínú Al-Quran pé Ọlọ́run pàṣẹ fún ànábì pé ìwọ ànábì o, báyìí dìde máa lọ pa ìran tó bá ti rí pé kò ṣe Islam, kò fẹ́ gba Islam lọ́wọ́ ẹ̀. Débi pé wọ́n á mọ̀ọ́mọ̀, wọ́n ń gbébọn wọ mọ́ṣáláṣí, wọ́n ń gbébọn wọ káàtẹ́ ni pé wọ́n ń gbébọn wọ ṣọ́ọ̀ṣì. Àwọn rò bí pé bí pé ẹ̀yìn ẹ̀sìn lè débẹ̀, ẹ̀sìn lè débẹ̀. Kódà ànábì gan ó bá àwọn Kìrìsìtẹ́nì ṣe, àwọn Nàsárà, ànábì bá wọn ṣe tọkàntọkàn, táwọn náà sì bá ànábì ṣe taratara. Àwọn agbébọn wọn máa pa ẹ̀dá èèyàn ni o, wọ́n á gbébọn, wọ́n á kojú ẹ̀ sí ṣọ́ọ̀ṣì, wọ́n á pa àwọn lọ rẹ́rẹ́. Ìwọ tó ń pa èèyàn kan lónìí, O tí mọ̀ bóyá pé ẹnìyẹn ní yóò gbé ẹ̀sìn tó wà tí ó gbéga lọ́la. Ká tún wá pààyàn tì, wọ́n tún gbébọn, wọ́n tún fèsì mọ́ṣáláṣí, wọ́n pa àwọn èèyàn tó ń kírun lọ́wọ́ ní mọ́ṣáláṣí. Ṣé Islam náà ló kọ́ wa bẹ́ẹ̀? Torí nígbà tí mo rí fọ́nrán yẹn, mo wò ó látòkè délẹ̀, ẹ̀rín sì pa mí. Ní pé ṣé àwa náà ń tàn ni àbí ara wọn? Ṣé àwa náà fẹ́ gbé mọ́ra ni àbí ara wọn? Ẹ tó bá jẹ́ pé ọmọ Yorùbá a bá latílẹ̀, ta gbọ́ dáadáa, ta mọ nǹkan tó dáadáa, nígbà tí wọ́n lọ bọ́ǹbù Nyanya ní Abẹ́òkúta ní Àbújá, kì í ṣe Kírísítẹ́nì kan ló wà ń bẹ̀ o, àwọn mùsùlùmí pọ̀ ń bẹ̀ dáadáa. Gbogbo ibi tó sì ti ń bọ́ǹbù, tó ti ń pààyàn, tó ti ń jíyàn gbé ní ilẹ̀ Haúsá, àwọn mùsùlùmí ló pọ̀ jù nínú àwọn tí wọ́n ń gbé, tí wọ́n lọ ń dúnbú. Wọ́n kàn ń fi ẹ̀sìn fi bojú ni. Ogun pé wọ́n fẹ́ gba ilẹ̀ fún ìran Fúlàní ló wà ńlẹ̀. Ogun wípé wọ́n fẹ́ gba ilẹ̀ fún ìran Fúlàní òun ló wà ńlẹ̀. Kì í ṣe pé bí wọ́n pé nítorí ẹ̀sìn ara. Islam kì í ṣẹ̀sìn jàgídàgan, kì í ṣẹ̀sìn ìpáǹle, kì í ṣẹ̀sìn tipátipá pé tó o bá ṣe pé o dandan o gbọ́dọ̀ ṣe. Irọ́ ni. Ẹni tí Ọlọ́run bá fẹ́, tọ́lọ́run bá fi hàn ní nìkan ni tó bá ní àgbọ́yé tó pé nínú ẹ̀. Ẹni tó bá ní àgbọ́yé tó pé, tí kì í ṣe pé bí a pé àgbọ́yé kìíní, o gbọ́dọ̀ fẹ́ ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara rẹ. Tó bá ti ká ní ọmọlàkejì ẹ, èèyàn ẹlẹ́ran ara tó bá dábì títì yẹ, tó jẹ́ èèyàn bí títì yẹ, o gbọ́dọ̀ fẹ́ràn ẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ. Òun ni ẹ̀yìn ni Ànábì sọ fún wa. Ẹ tí ì di olùgbàgbọ́ òdodo, àyàfi tẹ́ bá ń fẹ́ fún ọmọlàkejì yín ohun tí ẹ̀ ń fẹ́ fún ẹ̀mí ara yín. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Ṣánábì ló wá ní pé ká gbébọn, ká máa pa ọmọ làkejì wa, ká máa dúnbú ẹ̀, ọmọ làkejì wa lóòyẹ̀? Ẹranko gan tá a bá fẹ́ pa fún ọdún, ẹ máa rí pé tí ẹran bá ti rí ọ̀bẹ, situation wọn máa ń change. Lọ́ fi sọ pé tá a bá fẹ́ pa ẹran, ká má máa pa ìkan níṣojú kejì, ká kọ́kọ́ mú èyí tá a fẹ́ pa ẹ jìnnà sí eléyìí tí a ti pa, torí àwọn náà wọ́n ní òye ikú, wọ́n mọ ìtumọ̀ ikú. Ká wá sọ yẹn tì, ká wá pa, ká wá gbé ọmọ èèyàn, ká wá da dùbúlẹ̀, ká so ọwọ́ ẹ̀ mẹ́yìn, ká sì máa dúnbú ẹ̀, ká máa rẹ. Ó wá ń sọ nínú ọ̀rọ̀ wọn ni pé eléyìí ó ran ìrìn àjò jihad tàwọn lọ́wọ́. Ẹ jẹ́ ká ronú àárín yẹn ni mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátápátá kó ronú sí, pàápàá jùlọ àwa tá a jẹ́ mùsùlùmí. Islam ti tiwa, kò sí bá ṣe lè fọ́nìṣẹ́, kò sí bá ṣe lè pọ́nlé, kò sí bá ṣe lè gbé gẹ̀gẹ̀ tó, yẹpẹrẹ ní lọ́dọ̀ títí wọn. Wọ́n bìlí pé àwa yìí àlẹ́sìn tó àwọn. Bẹ́ẹ̀ ni. So wọ́n kàn fẹ́ fi ohun yẹn fi tàn wá, àti pé wọ́n gbé jáde o, wọn ò gbé jáde lọ́rọ̀ ẹnu wọn o. Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ó ti dúró láṣẹ ọba òkè, láṣẹ àláwùrà. Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yìí ó ti dúró. Ṣùgbọ́n láti tún ṣí wa létí sí i ni pé kí àwa Yorùbá ká sọjí, ká mọ nǹkan tí à ń ṣe lásìkò tí a wà yìí, ká má jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ tí ò tó nǹkan fi ṣe kí ni, fi confuse wa. Bẹ́ẹ̀ ni, torí wọ́n fẹ́ máa rán wa síra wa nìyẹn. Wọ́n fẹ́ máa rán wa síra wa, wọ́n fẹ́ ká máa dojú ìjà kọra wa. Ṣùgbọ́n tẹ bá wò ó pé Yorùbá lèmi sọ, Yorùbá ni wọ́n ń sọ, èdè abínibí wa, èdè Yorùbá ni. Tí wọ́n bá kàn tiẹ̀ wò bẹ́ẹ̀, ó yẹ kó rí pé èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ ìyá rẹ̀ ni ẹ ni mo jẹ́. Ìwọ náà tí mò ń bá sọ̀rọ̀ náà, ọmọ ìyá mi ló jẹ́. Bẹ́ẹ̀ ni bàbá mi Adéfẹ́mi Ajíbáre, wọn ò gbà pé àwa mùsùlùmí Yorùbá, pé mùsùlùmí gidi ni wá. Kò ní bàjẹ́ fún yín bàbá mi. Islam kì í ṣe tipátipá pé dandan o gbọ́dọ̀ ṣe, irọ́ ni. Ọlọ́run ló gbé ẹ̀sìn, gbogbo ẹ̀sìn Ọlọ́run ló gbélẹ̀, gbogbo òjíṣẹ́ tọ́lọ́run ránṣẹ́ pátápátá pátápátá látòkè délẹ̀, Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán wọn ṣẹ́ ni. Àwọn tí wọ́n hàn pé wọ́n kọ ìwọ̀n tí wọ́n kọ ìwé lé lọ́wọ́, ẹ̀yìn Sẹ̀búrà ni, Tàwórẹ́tà ni, Ìnjílà ni, ẹ̀yìn wà Alukuran, Tó jẹ́ ìwé títí wa, àwọn ìwé yẹn tí wọ́n táwọn kà lé lọ́wọ́, kò síbi tí Ọlọ́run ti sọ pé dandan dandan ẹ máa mú wọn, kẹ́ máa dúnbù wọn, kẹ́ máa pa wọn. Tí ò bá ti sí, tí ò bá ti ṣẹlẹ̀ sí yín, ẹ bá wọn sọ̀rọ̀ ni. Ànábì ní Ọlọ́run pa mí ní àṣẹ kí Ọlọ́run pa mí láṣẹ láti ja ọmọ èèyàn lógun títí yóò fi ṣe kálímọ̀ ṣàádà. Àwọn sàhábà wá béèrè pé ṣé ká lọ kó ìbọn àti àdá jáde? Ó ní kì í sọ̀rọ̀ ogun ìbọn, kì í ṣogun ọ̀dà, ogun ẹnu, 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 pé ọmọ ìyá mi, Ọlọ́run wà, ọ̀kan ṣoṣo ni, òun ló dáyé, òun ló dá ọ̀run, òun ló dá ilẹ̀, òun ló dá sánmọ̀, òun ló dá igi oko, òun ló dá ẹyẹ oko, òun ló dá afẹ́fẹ́, òun ló dá òòrùn, òun ló dá omi, òun ló dá gbogbo nǹkan tí ń ṣẹ̀mí lórí ilẹ̀ ayé, òun ló sì dá gbogbo nǹkan tí kì í ṣẹ̀mí, òun ló dá gbogbo nǹkan tá a rí àti èyí tí a ò rí. Ànábì a máa jẹ́ kó yé pé gbogbo nǹkan tí a rí àti àrí, Ọlọ́run ni ó ṣe kí ni, Ọlọ́run ló dá pátápátá. Islam wá rọrùn débi pé Ànábì mú bàtà ẹsẹ̀ rẹ̀ fún kan náà àwọn sàhábà pé lọ mú bàtà, sọ fún wọn pé bàtà ẹsẹ̀ ọ̀tún mi yìí, lọ sọ fún àwọn èèyàn pé èmi Ànábì mo sọ fún pé ẹ̀rí bàtà sọ pé ẹni tó bá ti ṣe la ilaha illallah, àlùjánnà ni. Ìkan náà àwọn sàhábà ló pàdé ló fún fọtí pé à táwọn ìbá kú tó, àwọn èèyàn ní kírun, wọn níṣẹ̀sì mọ́, la ilaha illallah àwọn èèyàn ló máa gbójúlé. Ibi tí wàhálà yìí sì ti ṣẹlẹ̀, màá tún fọgbọ́n brief wa pé àwọn people yóò like wa. Nígbà tí Ànábì fẹ́ lọ, ó lóun fi nǹkan méjì lẹ̀ fún ẹ̀yin sọ̀hábà mi. Ó ní àkọ́kọ́ ní alukuran tí a fi gbé Islam dúró yìí, ẹlẹ́kejì ní àwọn ẹbí mi. Àwọn ẹbí mi yẹn ló tako òye àwọn tí kìí ṣe ẹbí Ànábì, torí kánàbì tó dáyé, kánàbì tó kò láyé, I mean kánàbì tó kò láyé náà ti ń ja ogun yìí. Kì í ṣe pé bí wọ́n náà ti ń ja o, náà ti ń bá ìdílé Ànábì fa wàhálà kánàbì tó kò láyé ni. Ànábì sọ pé alukurani, ọ̀rọ̀ Ọlọ́run tí ó tó gbé Islam ró, mo filẹ̀ fún yín àti àwọn ẹbí mi, tó ṣe àwọn ará ilé Ànábì. Ibẹ̀ náà ti wá wò pé à nígbà tánábì fi sọ báyìí, definitely tánábì pa kú tán, kò sẹ́ni tó tí ó tún lè máa pàṣẹ Islam yàtọ̀ sí àwọn ará ilé Ànábì nìkan. Sallallahu alayhi wa sallam. Ẹ ṣé bàbá mi Idris Dauda, agbára Ọlọ́run ẹ ní ṣàṣetì. Níbẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn tó takò wọn pé tí Ànábì bá kú tán, ṣé àwọn ìdílé Ànábì ni ó máa pàṣẹ Islam lọ ni? Ibi tó ti kọ́kọ́ wọlé sí aláwa Aisha nẹ́sì mọ́ páwọn òbí mọ́, ó tiẹ̀ ti wá dáa báyìí. Tánàbí bá ti kú tán sí i, àwọn ọmọ ìyáálé rẹ, àwọn ni ó mọ pàṣẹ. Ìwọ tó lọ́mọ láàrin wọn ò lè pàṣẹ. Ibi tó ti kọ́kọ́ fa ìyá aláwa Aisha wọn, ó dá àárín kan tó jẹ́ pé ìyá aláwa Aisha gan, òun kan fẹ́ lè máa claim pé àwọn fẹ́ ṣe kàlífà. Ìyá aláwa Aisha ó fẹ́ lè máa claim pé àwọn fẹ́ ṣe kàlífà ẹ̀sìn Islam. Lẹ́yìn yẹn, lẹ́yìn ọ̀rọ̀ méjì yẹn tánàbí sọ yẹn pé lẹ́yìn tí má ti lọ tán, mo fi alukuran tí ṣe ọ̀rọ̀ Ọlọ́run tá fi gbé Islam dúró, mo filẹ̀ fún yín, mo tún wá fi àwọn ẹbí mi lẹ̀ fún yín pé kẹ́ máa ṣe kíni, kẹ́ máa fi gbé ẹ̀sìn Islam ga. Lẹ́yìn yẹn, lẹ́yìn ọ̀rọ̀ tánàbí wa sọ yẹn, ànábì wa pe àwọn sọ̀hábà ẹ̀, Abubakar, Ali, Umar, Abubakar, Ali, Umar àti Usman. Ó pè wọ́n. Ànábì wá béèrè lọ́wọ́ wọn pé lẹ́yọ̀kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀ pé ìwọ bó ṣe wà yìí, báwo lo ṣe dá Ọlọ́run mọ̀? Báwo lo ṣe rí Ọlọ́run sí? Ẹni àkọ́kọ́ sọ ní ó ní òun rí Ọlọ́run, òun sì rí Ànábì pẹ̀lú rẹ̀. Wọ́n tún béèrè lọ́dọ̀ ẹnì kejì pé ìwọ bó ṣe wà yìí, báwo lo ṣe dá Ọlọ́run mọ̀ àti báwo lo ṣe rí Ọlọ́run sí? Ó ní mò ń rí ìwọ Ànábì, mo sì ń rí Ọlọ́run pẹ̀lú rẹ̀. Ẹni àkọ́kọ́ kọ́kọ́ dárúkọ Ọlọ́run, ẹnì kejì dárúkọ Ànábì. Ó wá béèrè lọ́dọ̀ ẹnì kẹta, ó ní báwo ni wọ́n ṣe rí Ọlọ́run sí? Ó ní mi ò rí nǹkan kan yàtọ̀ sí Ọlọ́run sàn án. Ọlọ́run nìkan lòun rí, pé kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún lẹ́yìn Ọlọ́run náà tún ni. Ànábì tí wàá pẹ́ ẹnì kẹrin pé báwo ni wọ́n ṣe rí Ọlọ́run àti pé báwo ló ṣe dá Ọlọ́run? Ó ní mò ń rí Ọlọ́run, mò ń rí wà Ànábì, mo wá ń rí gbogbo nǹkan tí Ọlọ́run dá. Mò ń rí ìwọ, mò ń rí Ọlọ́run ọba, mo sì ń rí ìwọ Ànábì pẹ̀lú rẹ̀, mo tún wá rí gbogbo nǹkan tí Ọlọ́run dá. Bẹ̀rẹ̀ Ànábì sọ pé yes, eléyìí tó fẹ̀yìn lẹ̀ fún. Tá bá fẹ̀yìn lẹ̀ fẹ́ni tí ń rí Ọlọ́run yìí, Islam ó nira fáwọn èèyàn. Tó fi jẹ́ Abubakar.
Ló kọ́kọ́ ṣe khalifa Ànábì. Nígbà tí Abubakar kú ni wàhálà yẹn ti ń bẹ̀rẹ̀, tó ti ń gbógun. Wọ́n pa àwọn aráalé Ànábì ni, tí wọ́n pa Hussein ni. Àwọn yẹn náà tó ti mú ẹ̀sìn yẹn kókókókó láti ìgbà yẹn nísìnyí náà, àwọn náà sì wà lórí ẹ̀. Islam o gbọ́dọ̀ ṣe togun-togun, o gbọ́dọ̀ ṣe tìjàtìjà, o gbọ́dọ̀ ṣe tìjàtìjà. Mi fẹ́ mi ó yẹ kí n wá ka ìròyìn láàárọ̀ yìí, ṣùgbọ́n bí mo ṣe rí fọ́nrán yẹn, ó ti yẹ. Tó bá jẹ́ pé fóònù pé méjì lọ́dọ̀ mi ni, màá ṣú ẹ̀ fún yín, ṣùgbọ́n Ọlọ́run pé fóònù kan tí mò ń lò náà ni, màá fi fọ́nrán yẹn hàn yín, ẹ rí. Màá fi fọ́nrán yẹn hàn yín tí wọ́n bí tó ti sọ̀rọ̀ yẹn, àwọn láwọn ẹ̀yà Haúsá yẹn tó ń pe àwa mùsùlùmí pé àwọn bá àwọn brethren tàwọn sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá pé eléyìí á ràn wá lọ́wọ́ láti lè achieve jihad wa. Ta ló fẹ́ bá yín jagun jihad? La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Mo ti nígbàgbọ́ nínú ẹ̀. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Mo nígbàgbọ́ nínú ẹ̀. Ó ní ká kírun, ká gbàwẹ̀, ká yan sàká, ká sì lọ sí Mẹ́kà tí a bá ní kápá láti ṣe. Tá bá ní kápá, tá bá ní agbára ẹ̀, kì í ṣe pé ká lọ gba gbèsè ká fi lọ Mẹ́kà. Ẹ ò dárùngbọ̀n sí, o ò gé ṣòkòtò, o ò ṣe kinní kan yẹn, àbọ̀ àmọ́ ni gbogbo yẹn. Ọkàn ẹ nígbàgbọ́ rẹ, torí ẹ̀mí lọ́lọ́run. Ẹ má da orí àwọn èèyàn rú, ẹ má da orí wa rú. Bá ṣe tó wá ṣe náà, gbogbo bá ṣe ń gé ṣòkòtò náà, tá à ń dárùngbọ̀n sí náà, tá a ṣe kíni àtún àmọ́ ṣe tó yín náà lójú ti yín, ẹ̀ sì lẹ́sìn tó wà. Ẹ Fúlàní ò lẹ́sìn tó Yorùbá. Ẹni tó bá fẹ́ gbọ́ kó mọ̀, Fúlàní wọn ò lẹ́sìn tó Yorùbá. Yes, torí Yorùbá ni wọ́n kọ́ nǹkan tí ó padà kọ́ ẹni tó kọ́. Ẹ lọ wo gbogbo àgbáyé, Yorùbá ni wọ́n kọ́ ní nǹkan pé nǹkan yìí á pẹ́ o, wọ́n padà kọ́ ẹni tó kọ́ wọn ní nǹkan yìí, wọ́n padà máa kọ́ wọn ní ẹ̀bùn àti ọpọlọ òye ńlá tí Ọlọ́run fi jíǹkí ọmọ Yorùbá. Wá síbẹ̀ ṣe lè practice nǹkan tí ẹgbẹ́ nǹkan lè fi tí Yorùbá bá bẹ̀ sí practice ẹ̀ báyìí, á yẹ ẹ̀yin, á ya gbogbo yín náà lẹ́nu pé ah, ẹ̀dùn náà, ibo làwọn eléyìí ti wá yìí? Àwọn eléyìí ó gbọ́dọ̀ jẹ́ pé wizard kan ni wọ́n nínú ẹ̀dá alààyè. Bẹ́ẹ̀ ni Yorùbá ni wọ́n kọ́ ní nǹkan tí ó padà mọ́ kọ́ ẹni tí wọ́n tó kọ́. Àwa ní òye yìí, a ní àpọ́nlé yìí, a ní àṣà tó péye yìí, àwa fi ń ṣe ẹrú, a fi ń ṣe ẹrú fún àwọn ìran kòtòǹgò, àwọn ìran aláìlọ́pọlọ. Ẹ jẹ́ ká gbé orí wa lẹ̀. Ẹ jẹ́ ká ronú dáadáa, pàápàá jùlọ àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá. Àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, kò sí bá ṣe lè ká gun òkè lọ sánmọ̀, ká gun òkè lọ sánmọ̀, ká lọ gẹ́gẹ́ bí Ànábì ṣe lọ kí ká bá Ànábì ṣe lọ pàdé Ọlọ́run, ká gun òkè lọ sánmọ̀, ká dé ká náà pàdé Ọlọ́run. Àwọn pípẹ́ á ní irọ́ ni. Tòrọ́ bí pé lẹ́yìn àwọn kò tún sẹ́ni tó ní Islam. Ó ti pẹ́ tí mo ti wo ẹ̀yìn clip kan, ó ti pẹ́, bóyá ìgbà tí mo rí bóyá 2014 15, nígbà tí mo wo clip kan tó dàbí pé ẹ̀yìn èyí tí ó ní tó tẹ̀lé àwọn tó jẹ́ ọ̀gá àwọn tí ó Boko Haram gbà yẹn, Shekarau àbí kí náà pè, tí wọ́n interview ẹ̀, àwọn Saudi àwọn tẹ́ wọ́n interview ẹ̀, ó kọ̀ dẹ́mu gbogbo ẹ̀sìn tó wà ní Nàìjíríà ni. Ó ní Tìjàníyà fẹ̀yìn kèfèrí ni, Kọ̀dìríyà kèfèrí ni, Ṣàṣàlíyà kèfèrí ni, Alùsùnà kèfèrí ni, Tẹ̀bílík kèfèrí ni, ẹ̀yìn Ahmadiyya, gbogbo nǹkan tó wà ní ló condemn. Àwọn bèrè pé àwọn òní mùsùlùmí, ó ní àwọn Tobuk is haram, ó ní àwọn Boko Haram, àwọn ní mùsùlùmí. Ẹ sì rántí pé àwọn Boko Haram yẹn náà ní Sheikh Gumi lọ́n lọ́ ń pàdé tó ń ṣe ìdúnàdúrà láàrin àwọn àti ìjọba. Boko Haram yìí náà, àwọn náà ní igbákejì ààrẹ fún APC tí wọ́n náà jọ jókòó, tọ́jọ́ ṣe, tọ́jọ́ ń jẹun. Mo ní fọ́tò yẹn náà, tọ́jọ́ jókòó, táwọn yẹn gbébọn kárùn, tọ́jọ́ ń jẹun nínú ilé. Gbogbo pé wọ́n sinmi yìí, wọ́n mọ̀ọ́mọ̀ fún wọn nísinmi pé ẹ jẹ́ ká tàn wọ́n, ẹ jẹ́ ká tàn wọ́n, ká àṣìfù kan tá a fẹ́ àṣìfù, àwa hàn lè ṣe sí gbòòrò. Tẹ bá fẹ́ gbọ́ gbogbo Fúlàní, gbogbo ibi tí Fúlàní bá ń gbọ́, tó bá gbọ́ Yorùbá yẹn, tí ò bá gbọ́ Yorùbá ni, ẹ bá mi túmọ̀ ẹ̀ fún wọn.
Àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, à ń ṣe ọmọ ìyá yín o. Kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá, à kì í ṣe ọmọ ìyá yín. Ó yàtọ̀ gedegbe. Yorùbá ni àwa, ọmọ aládé, àwa ọmọ adéfìlà máa gé báyìí ni. Ẹ̀yin lẹ́ ń wé láwà ní àwọn èyí ṣe ọmọ ìyá yín o, á yàtọ̀ gedegbe. Ẹ má fohùn gbé wa mọ́ra, àwọn ò ṣe ọmọ ìyá yín. Yorùbá làwa, Fúlàní lẹ́yìn, á yàtọ̀ gedegbe. Ẹ gbogbo pé bí a pé ẹ fẹ́ jagun ẹyẹn, ẹ gbogbo pé ẹ fẹ́ àṣìpù ẹ̀mú Islam yẹn lẹ́wàá fẹ́ fi pa wá run, bá máa tàn wá, ẹ máa dúnbú wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́yìn lè gbàlú. Irọ́ ni. Bẹ́ẹ̀ ṣe ṣe ní Afghanistan, Ọlọ́run ò ní fún yín ṣe lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. Ọlọ́run ò ní fún yín ṣe lórílẹ̀‐èdè. Bẹ́ẹ̀ ṣe ní Afghanistan tẹ́ pa gbogbo àwọn ẹ̀yà ọmọ bíbí ìbẹ̀rún, tẹ́yìn ẹ̀yin terrorist tẹ́ gbàjọba, Ọlọ́run ò ní fún yín ṣe lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. Ẹ lè gba Nàìjíríà o, ẹ lè gba ilẹ̀ Yorùbá. So àwọn ò kí ń ṣe ìran yín, à kí ń ṣe ẹbí yín, à kí ń ṣe ìran yín, à kí ń ṣe ẹbí yín. Bẹ́ẹ̀ ni. Àwọn ò kí ń ṣe ìran yín. So tẹ́ bá fẹ́ mú ẹ̀yin ogun tipátipá bíi mẹ́sìn, ẹ fèsì àwọn ìran yín, kẹjọ máa dúnbú ara yín, kẹ máa para yín, kẹ máa sọ pé ẹ fẹ́ fẹ́ fìsì yé wọn. Ẹni tó bá ti ṣe kíní kan, kẹ máa dúnbú ẹ. Ẹ fèsì àwọn ìran tiyín, ẹ má gbé dọ́dọ̀ Yorùbá. Torí lọ́dọ̀ títí wa nígbà àwa gbàgbọ́ pé ẹ̀mí ni Ọlọ́run. Nǹkan tá a rí, tá a nígbàgbọ́ nínú ẹ̀ ni. Ó sì fún wa ní òpó ẹ̀sìn márùn-ún pé tá a bá ti nígbàgbọ́ nínú ẹ̀, a ti ṣe mùsùlùmí. Kí ló wá dé? Kí ló wá dé tó jẹ́ dandandandan a gbọ́dọ̀ jẹ́ kankan náà? Àgbọ́ kí jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá. Ẹ̀yà tiyín lẹ̀yà tiyín, ẹ̀yà tiwa lẹ̀yà tiwa. Ìyẹn ò ní ká gbé Islam lẹ̀. Àwa ti nágbọ́yé nínú ẹ̀, a sì mọ ibi tó dojúkọ, a sì mọ̀ pé kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan, kì í ṣe ẹ̀sìn tipátipá, kì í ṣe ẹ̀sìn bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀ láéláyé. Alislam ẹ̀sìn àláfíà ni. Ẹ̀yin lẹ sọ́ di ẹ̀sìn ogun, ẹ̀yin lẹ sọ́ di ẹ̀sìn wàhálà. Ṣíyàn máa ń gbọ́n tó ẹni tí Ọlọ́run fi nǹkan fún ni? Ṣẹgbọ́n tó ànábì ni? Ṣẹgbọ́n tó ànábì ni? Ẹgbọ́n tó ànábì tó nìkan ni. Tẹ bá múra kankan kankan láti gbà yẹn, táwọn ọ̀ràn yín wá múra pé dandan dandan dandan, àwọn gbọ́dọ̀ máa pààyàn, àwọn gbọ́dọ̀ máa pààyàn, àwọn gbọ́dọ̀ máa pààyàn. Ọlọ́run tó lẹ̀sìn kò gbélẹ̀ pé ká máa pààyàn. Nítorí ìdí èyí gan làwọn màláíkà fi sọ fọ́lọ́run pé kó má dá èèyàn, nítorí a máa tẹ̀jẹ̀ sílẹ̀ ni. Ṣé kò wá ṣe lórí yín báyìí? Gbogbo bí tó bá dẹ̀ ti mú ẹ̀jẹ̀ èèyàn tó ń ta sílẹ̀, ìbínú Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ síbẹ̀ ni. Nítorí Ọlọ́run fẹ́ràn ọmọ Yorùbá, kò fẹ́ kí ìbínú Ọlọ́run tó bá fẹ́ sọ̀kalẹ̀ sí Nàìjíríà kó kó ọmọ Yorùbá mọ́ra, ló ṣe tètè ṣí àwọn èèyàn létí pé ẹ jáde kó nú ẹ̀yà aláburú, àwọn ìran burúkú, ìran wèrè, ìran má ṣàǹfààní yìí tí ṣe ìran Fúlàní. Yorùbá pé láṣà àti ṣe gan, a pé ní àṣà àti ṣe, a sì ní ọpọlọ. Ẹ wá fẹ́ dojú ara kóra, ẹ fẹ́ ká máa bára wa jagun lọ́mọ ìyá, ọmọ ìyá sọmọ ìyá. Àwọn Ọlọ́run ò ní fún yín ṣe o. Fọ́nrán yẹn tí mo rí ló jẹ́ kí n sọ̀rọ̀ jáde láàárọ̀ yìí pé gbogbo ẹni tó bá ti ń wò, ẹ má jẹ́ kán tàn yín rárá. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe Islam nílẹ̀ Yorùbá, wọn ò nígbàgbọ́ nínú yín. Tó máa ń ṣe rákàndédè kan, rákàndédè kan, ọgbọ́n àti gbé yín mọ́ra kán lè pa ìran yín run ni. Ọgbọ́n àti gbé yín mọ́ra kán lè pa ìran yín run ni. Àwa mọ̀ nípa Islam díẹ̀. Àgbọ́yé wa ò sì sọ pé dandan dandan tí ò bá ti ṣe kẹ́ máa dúnbò ẹ̀. Kí ló wá dé? Ṣe dandan ni wọ́n sọ ẹran mọ́ran kán kó kàn pa ni? Ṣé wọ́n sọ ẹran mẹ́ran kó kàn kan pa ni? Islam ò nira, Islam rọrùn gan, ó rọrùn gan. Islam ó rọrùn gan. Nígbà tí ànábì ti dé, lọ́lọ́run ti sọ gbogbo ẹ̀ di ìrọ̀rùn. Nígbà ayé ànábì Musa, lọ́ní tó bá tọ̀, wọ́n mú òkúta, wọ́n máa fi gbó oyin sákárì wọn. Ó dìgbà tẹ́jẹ̀ bá yọ ńbẹ̀ kán tó mọ̀ kó ti mọ́. Nígbà tó dé ìgbà ayé ànábì, Ọlọ́run sọ di ìrọ̀rùn, ẹ lo omi, ẹ lo omi. Kí ló wá dé? Islam ti rọrùn ní àti látàyé ànábì Isa alayhi salatu wasalam, àtàyé ànábì tó fi dáyé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní Islam ti rọrùn.
Islam ló ti rọrùn. Bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé Islam le ni, ẹni tọ́lọ́run sọ pé òun torí ẹ̀ dá ayé àtọ̀run, wọ́n wá mú ọfà wọ́n ta fún ẹ̀jẹ̀ tí Ọlọ́run sọ pé kò gbọdọ̀ kanlẹ̀, tó sì wá kanlẹ̀. Ibẹ̀ lọ́lọ́run ti ń béèrè pé ànábì, kí ni ká ṣe? Ànábì ní kó fi wọ́n lẹ̀. Torí ànábì mọ̀ pé àwọn tó ṣe tó fẹ́ parun yìí sìn, ó possible kó já pé àwọn ni wọ́n padà gbé ẹ̀sìn yìí ga. Èyí kí ló wá dé tó yẹ pé tó bá dé gba ayé tẹ̀yìn ni, ẹ̀yin ẹ ti jẹ gbogbo àgbáyé run. Ẹ wá sọ fún wa sí pé ẹ ń bá àwọn ọmọ mùsùlùmí, àwọn mùsùlùmí ẹgbẹ́ yín. Ta ni àwọn ọmọ Yorùbá ẹ mùsùlùmí ẹgbẹ́ yín? Ta ni ọmọ ẹgbẹ́ yín? Ta ni ọmọ ìyá yín? Ìlà jìnnà sífẹ̀. A yàtọ̀ gangan síra wa. Ta ló fẹ́ máa gbé mọ́ra? Àwa jẹ́ ọ̀dẹ̀ àbí ajópònú, ajá afọ́fúngbẹ́mu bíi titi yín. Nítorí àjẹbánu yín, ẹ mọ̀ pé kò sí nǹkan gidi tẹ́ fẹ́ jẹ lọ́dọ̀ yín. Ẹ̀pà àti màálù orí burúkú tẹ́ ń kó kiri kò lè tó yín jẹ. Ẹ ti wá fọkàn sí góòdì wa, gbogbo nǹkan tó wà lọ́dọ̀ tiwa pé àjọ máa pín ni. Àbẹ́ ẹ má jẹ́ ń sọ̀rọ̀ òdì o. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ òdì. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ òdì. So Yorùbá ò kì í ṣe ẹ̀yà tẹ́ lè gbé ní múgùn. A sọ pé anybody má dìbò, orílẹ̀-èdè Yorùbá ti dúró. Ẹ tó bá fẹ́ dìbò kó gbanú Nàìjíríà lọ, à ń fúnyàn sí náà, ṣọ́nà yan ni. Gbogbo èèyàn tó bá nígbàgbọ́ nínú ìbò 2023 kó máa lọ sínú Nàìjíríà. Yorùbá máa dúró, orílẹ̀-èdè Nàìjíríà máa wà ń bẹ̀. Ẹ lọ síbẹ̀, ẹ lọ dìbò. Àwọn ò sọ pé anybody má dìbò, àtakò anybody, ṣùgbọ́n ẹni tó bá ti mọ̀ pé òun fẹ́ dìbò kó máa lọ sínú Nàìjíríà, torí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ti dúró. A ti gbà á ní, kì í ṣọ̀rọ̀ ẹnu. Pọ̀n pé a máa wò pé ẹ fẹ́ máa fi ọ̀rọ̀ ẹ̀sìn fi tàn wá níbi tá a bá dọ̀ ọ̀rọ̀ dé. No going back, no going back ni. Islam ò nira lọ́dọ̀ títí wa. Islam ò nira lọ́dọ̀ Yorùbá. Ká jí, ká kírun, ká ṣàfọ̀mọ́ fọ́lọ́run, ká fìyìn fánàbì, ó tán. Ká sì jẹ́ kí ọkàn wa mọ́ sọ́mọlàkejì, kí ọkàn wa mọ́, ká má máa rò ó pé eléyìí ń gbé nǹkan dáadáa, ó fẹ́ kí ìlú lálàáfíà, ká máa takò. Eléyìí ò fẹ́ ìnira, kò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀, ká máa takò. Tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, Islam kọ́ lẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, Islam kọ́ lẹ̀ ń ṣe. Ìyá mi Táíwò Kíkẹ́ Fásánmi, ẹ ṣé jà. Yorùbá Nation no going back. Ẹ ṣé. Mo kí yín bàbá mi Mọ́mọ́dù Àkànjí. Ọlọ́run bá mi bùkún ẹ̀yin náà. Gbogbo bí tẹ́ tí mú tẹ́ fi ń ra dátà, àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, ẹni ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò lágbára Ọlọ́run. Tó bá ṣe ń kọ́ bá kò báyìí, owó lẹ́ẹ̀mọ́ pàdé, kò ní kàn sàlẹ̀ àpò yín lágbára Ọlọ́run. So ẹ má fohùn gbé wa mọ́ra. A yàtọ̀ gan. Yorùbá yàtọ̀ sẹ́yà Fúlàní gédéǹgbé. Yorùbá yàtọ̀ sẹ́yà Fúlàní gédégbé gédégbé. Gbogbo tó bá jẹ́ pé fóònù mi pé méjì ni, màá fi hàn yín èèyàn lára lé pé kẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀tàn, ọ̀rọ̀ ìgbénimọ́ra. Àwọn orin brethren ní ṣé ẹ̀yà wèrè, ṣé wọn máa bá mi ṣe yín lẹ́yìn Fúlàní rádaràda, ẹ̀yin ọmọ ẹrú, ẹ̀yin ajítọrọ oúnjẹ, ajítọrọ jẹ, ẹ̀yin ajítọrọ jẹ, ajítọrọ ọmú. Ẹ fẹ́ sọ wá di dàbí ṣe dà, káwa náà máa tò sí street káàkiri, ká máa gbé gbá bára, ká dá fúnra yín, ká máa gbé bá bára, ká dá. A sọ pé anybody má dìbò, ẹ máa lọ sínú Nàìjíríà, ṣùgbọ́n pé orílẹ̀-èdè Nàìjíríà Yorùbá yìí, irọ́. Àwa ti gbé orílẹ̀-èdè bàbá wa. Mo sì kí ẹ̀yin bàbá mi tẹ́ ń ṣiṣẹ́ takuntakun, ẹ̀yin ìyá mi tẹ́ ń ṣiṣẹ́ takuntakun. Àgùntàn olólòdì ẹnìkan níta wá o, àbẹ́nìkan bínú, àbẹ́nìkan bínú. Kórílẹ̀-èdè Yorùbá kó ti dúró ṣinṣin ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí bàbá Professor Banji Akíntóyè, ẹ múra sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ burúkú sí bàbá Chief Sunday Igboho, ẹ múra sí. Ẹ̀yin tẹ́ ń tako ti ẹ̀yin Onítìrí náà pé kan ó yẹ ká jọ wá ìṣọ̀kan lásìkò tá a wà yìí. Ìṣọ̀kan, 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 ìṣọ̀kan lóhùn ká jọ ní báyìí, káwọn pípù yìí lè mọ̀ pé lóòótọ́ àwọn ará bíi wọ́n mì nẹ̀, ká prove pé lóòótọ́ wọ́n ní Awólẹ̀ gbé ẹ̀yìn èèyàn Yorùbá ṣépè, ṣùgbọ́n èpè ò já wa. Àwa òun ṣe ẹrú ẹtí èpè ń jà, èpè ò já wa. Àwọn ọmọ àlè àárín wa lè pé ń jà.
Àwọn tí Fúlàní fún ìyá wọn lóyún àbí tí bàbá wọn fún Fúlàní lóyún, àwọn ni ìpè ń jà láàrin wa. Ṣùgbọ́n ìwọ tó bá ní pé ọmọ ọkọ nìyẹn, tó jẹ́ pé ọmọ ọkọ nìyẹn, tó mọ̀ pé ọmọ ọkọ gidi nìyẹn, ò ní tako ìrìn àjò pé kí Yorùbá lè lálàáfíà, kí Yorùbá bọ́ lóko ẹrú. Bẹ́ẹ̀ ni. Ẹ á jọ fọwọ́sowọ́pọ̀ ká gbé orílẹ̀-èdè yìí, ká gbé sókè. Ká jọ sowọ́pọ̀, ká fọwọ́sowọ́pọ̀, ká gbé orílẹ̀-èdè yìí ga, ká gbé orílẹ̀-èdè yìí sókè. Ká má jẹ́ kí ọ̀tá yọ̀ wá. Àwọn alátẹnujẹ, àwọn alájẹbánu, àwọn ajẹníbi màdàrú, kó má jẹ́ kó borí wa. Lágbára Ọlọ́run, bọ́ta gbó pógún bọ́ pégba, àgọ́ wa ló máa dádìí ẹ̀wọ̀n last. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo gbọ́ lánàá yẹn ló jẹ́ kí n tètè wá wọn pé kí Yorùbá àti Fúlàní àkíṣe ọmọ ìyá o. Wàláhì, àyàtọ̀ gédéǹgbé, àyàtọ̀ gédéǹgbé gédéǹgbé. Àwọn ìdí àmọ́ rí dàbí bí kí bí eégún. Ọ̀tọ̀ ní pé eégún òòṣà kan nílẹ̀ Yorùbá, egúngún òòṣà kan nílẹ̀ Yorùbá táwọn àwọn tó nígbàgbọ́ nínú ẹ̀ tó máa ń dáṣọ fún, tí ó bójú, tí ó bora, tí wọ́n fi tó fi ń gbé àṣà Yorùbá lárugẹ. Ó ti yé yín, àṣà ilẹ̀ Yorùbá ní eégún. Kì í ṣe pé bí wá pé kéèyàn wá di wọṣọ bíi 20, wọṣọ bíi 20, kó wá tó wá wé gbogbo ẹ̀ mọ́jú mọ́jú ọmọ èèyàn, kó wá wé gbogbo ẹ̀ kó jẹ́ pé àti mí gan ogun ni. Ìran tiwa yìí múra bẹ́ẹ̀, á múra ojú hàn, fìlà wà ń bẹ̀ ní gẹ́gẹ́. Àwọn ìyá wa wọ́n lo ìbòrí, wọ́n tún máa ń lo ìpèlé báyìí, wọ́n lo ìborùn, wọ́n máa ń fi ìpèlé sí báyìí. Àwa á wọ ẹ̀sìkí, dàńṣíkí táwọn ọmọ Ògùn State máa ń pè ní dàńṣíkí. Ẹ̀ á wọ̀, á dé fìlà abetí ajá sí, á dúró gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yà tó lẹ́wà nílẹ̀ àgbáyé, lórílẹ̀ àgbáyé. Àìdí àmọ́ra ká kó gbogbo ọkàn jàkáríwọ̀ gbogbo ẹ̀, á wọ aṣọ bíi 16, ká wá sá kó gbogbo ẹ̀ mọ́ra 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 bíi wèrè ọ̀sán gangan. A yàtọ̀, ìran wa yàtọ̀. Ẹ má fohùn gbé wa mọ́ra. Àti àwa etí tiwa là. Islam ò yé wa débi pé ká máa pààyàn, ká máa dúnbú èèyàn, irọ́. Islam ò rí wa débi pé ká máa fi ẹ̀tọ́ kan dun àwọn kan, káwa kan máa ṣe bámbámú ni mo yó, irọ́. Ẹ jẹ́ ká ti bi ẹ̀yin tẹ́ fẹ́ máa gbé wa mọ́ra sí, ẹ jẹ́ ká ti bi ṣáná pé kíyèsí ògùn. Látìgbà tí ìrìn àjò orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀, Haúsá mélòó ló ti jẹ́ pé ikú ẹ̀ àtọwọ́ ìjọba ló ti wá? Ẹ kà wọ́n, ká wá ka ti Yorùbá jáde.
White. Ń ṣe nǹkan lọ́wọ́.
Haúsá mélòó ló jẹ́ ikú ẹ̀ ìjọba ló pa, tó jẹ́ ìjọba ló pa? Haúsá mélòó ni ààrẹ, Fúlàní mélòó ni jàre? Torí ẹ ti jẹ́ ká mọ̀ pé àwọn Haúsá náà ti jẹ́ ká mọ̀ pé àwọn yàtọ̀ síra wọn. Ẹ̀yà olórí burúkú lẹ̀yà titi yín ni. Àwọn Haúsá náà ti claim pé ẹ̀ ń ṣe ìran kankan náà, ẹ wá ń gbalẹ̀ onílẹ̀ ni, ẹ wá ń claim nǹkan tí ò jẹ́ titi yín. Orí ìrìn lẹ máa ń wà bí wèrè, bí wèrè, bí ẹranko, bí asínwín lẹ máa ń wà. Orí ìrìn lọ́lọ́run dá yín sí, bí ẹranko, bí asínwín, bí wèrè. Àwọn Haúsá, àwọn ọmọ ọkọ Haúsá náà wọ́n ti ń yà yín sọ́tọ̀ sí pé àwọn ò ń ṣe ìran kankan náà, ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ní tẹ, ẹ̀yà olórí burúkú, ẹ̀yà apànìyàn, adámi ẹni légbodò ní ẹ̀yà titi yín. Ẹ̀yà adáni ẹ̀mí légbodò ní tiyín. So wọ́n ti yà yín sọ́tọ̀. Sẹ́yìn ẹ̀yin tí Haúsá tẹjọ súnmọ́ra tó ń pe Fúlàní Haúsá, Fúlàní Haúsá, tó ń jọ ń pe orúkọ yín mọ́ra yín nígbà yẹn, tó ti ń yà yín sọ́tọ̀ sí pé àwọn ò ń ṣe ìran kankan náà, lẹ́wàá associate ara yín mọ́ Yorùbá. Àbẹ́ ṣé ẹ̀ ṣìnà ṣá? Ṣé ẹ̀ ṣìnà? Ẹ̀yà Haúsá, ẹ̀yà Fúlàní mélòó ló ti jẹ́ pé ìjọba ló pa á tàbí tí wọ́n fi lẹ́tà bọ̀m̀bù ránṣẹ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà tí ẹjọ́ wà yẹn? Káwáka Yorùbá. Ẹ wá fẹ́ máa tàn wá para wa, ẹ wá fẹ́ máa tàn wá para wa. Nígbà tẹ́ fẹ́ ṣe, ẹ fẹ́ pawó lọ́wọ́, Yorùbá náà lẹ rán pé kó lọ dájọ́, òun dájọ́ tó ń fọwọ́ fawọ́ pé nǹkan tó ní kóun ṣe lòun ṣe. Orí yín ò bójú ògùn gan lẹ fi ń bá wa sọ̀rọ̀ gan, ògùn yẹn ti bẹ̀rẹ̀ sí ń já báyìí sí. Tóbìnrin tọkùnrin gan bá fògùn fẹ́ obìnrin, ìgbéyàwó yẹn ń dalẹ̀. Ẹ Ó jẹ́ ẹ̀mí òkùnkùn kan lẹ fi so wá pọ̀. Lágbára Ọlọ́run, ìdè náà ó bẹ̀rẹ̀ sí ń já láti ìsinyìí lọ. Gbogbo ìdè náà tó tẹ̀, ó tiẹ̀ ti já ni, ó ti já kúnnukùnnu ni. Ìdè náà ti já. So kẹ́ máa kó lórílẹ̀‐èdè Yorùbá, kẹ́ máa padà sílùú yín ni. Kì í ṣe pé bí wọ́n pé àwọn oṣù, mo tún tún sọ, Yorùbá ò ń ṣọmọ ìyá yín o. Mùsùlùmí Yorùbá à ń ṣọmọ ìyá Fúlàní o. A yàtọ̀ síra wa o. Yorùbá, ọmọ Yorùbá, Mùsùlùmí Yorùbá, à ń ṣọmọ ìyá Fúlàní o. A yàtọ̀ síra wa o. Ẹ̀sìn pa wá pọ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀sìn tiwa kì í ṣe ẹ̀sìn ìpáǹle, kì í ṣe ẹ̀sìn sà. Ẹ̀sìn wa tiẹ̀ yàtọ̀ ni. Làkúndínlùkùn ìwàlíyàdín. Ẹ̀sìn wa yàtọ̀, Ìsìláàmù wa yàtọ̀. Àlàáfíà làwa gbé dání, ìpànìyàn lẹ́yìn gbé dání. So Ìsìláàmù wa yàtọ̀. Làkúndínlùkùn wàlíyà, ẹ ṣe tiyín ní ìpáǹle bẹ́ẹ̀ ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe yẹn, ẹ máa ṣe. Káwọn máa ṣe tiwa lọ́nà àlàáfíà tọ́lọ́run fi dá wa, ká máa ṣe tiwa ṣọ̀ranyàn ni. Ṣọ̀ranyàn ni. Ẹ wá ń ṣe kùrùkẹrẹ kùrùkẹrẹ, ẹ wá mú àwọn àdìsí kan, ẹ fi ń di àwọn ọpọlọ àwọn èèyàn mọ́lẹ̀. Àwọn àdìsí kan, Buhari sọ pé, ẹ̀yìn kìíní kan sọ pé, kìíní kan sọ pé, ṣáà bí ẹ̀yìn ṣé ẹ mọ iye ọdún tánábì ti kú kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ àdìsí jọ ni. Ẹ mọ iye ọdún tánábì ti kú kó tó bẹ̀rẹ̀ sí bá nǹkan ànábì jọ. Ẹnìkan gbọ́, ó sọ fẹ́nìkan, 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 ẹnìkan gbọ́. Yorùbá gan sọ ó ní ọ̀rọ̀ òkèèrè bí ò bá dín, a máa lé kan. Kẹ́tù fẹ́ gbọ́, Yorùbá pa lówe, ó ní ọ̀rọ̀ òkèèrè tí ò bá dín, a máa lé kan. Ká wá sọ ọ̀rọ̀ ìran, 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 ìran tó ti lọ. Láwọn kan tẹ̀ tó wá pé ẹnìkan sọ fún ẹnìkan, ẹnìkan sọ fún ẹnìkan, ẹnìkan sọ fún ẹnìkan, ó dọ́dọ̀ ẹnìkan. Ó dọ́dọ̀ ẹnìkan, ó dọ́dọ̀ ẹnìkan. Ìyẹn lẹ wá ń gbé, lẹ wá fi ń brainwash àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò tiẹ̀ kéwú yẹn, tán tiẹ̀ mọ nǹkan tán, wọn ò mọ ìmọ̀ pé aláwọ̀ má ti gbá wàásù fún wọn, wọ́n ti gbẹ́ kànga wèrè, kànga orí burúkú kan sádùúgbò fún wọn, wọ́n ní wọ́n pé kíní kan, wọ́n lọ gba, in fact, wait, tẹ́ fi ń mú, tẹ́yìn ìran Fúlàní, tẹ́ fi ń kọ́ àwọn èèyàn ní pàǹpá mọ́ra. Ọlọ́run ó bí yín. Ọlọ́run ó bí yín. Lágbó Ọlọ́run, Ọlọ́run ó bí yín. Ẹ wá fẹ́ máa dájà lẹ̀ láàrin ọmọ ìyá kan náà. Ẹ fẹ́ gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ṣe gba Afghanistan àbí? Ọlọ́run ò ní fún yín ṣe o. Ọlọ́run ò ní fún àwọn oníkẹ́nìkan má dìbò. Àwọn tó nígbàgbọ́ ní ìbò wọn pọ̀ gan-an. Àwa tá a sì nígbàgbọ́ nínú orílẹ̀-èdè òmìnira wa Yorùbá á pọ̀ gan-an. Ẹ tó bá fẹ́ dìbò, àyè wà láti darí sí Nàìjíríà. Ẹni tó sì fẹ́ ṣe Yorùbá Nation, tó fẹ́ tó mọ tó nígbàgbọ́ nínú òmìnira pé àlàáfíà ìlú ló jẹ òun lógún, kì í ṣe pé torí pé èmi ti jẹ àbí mo ti kọ́lé kan, mo ti nọ́kadà kan nígbà tèmi ti ń yó yẹn, ìlú ti dà nìyẹn. Tí òro ti rán tí ń bọ̀ lẹ́yìn, ó ti yé, ẹ máa lọ ní Nàìjíríà. Ṣùgbọ́n àwa tó jẹ́ pé a nígbàgbọ́ ni àwa ó dúró nínú orílẹ̀-èdè bàbá wa, tá à ń jà fún àlàáfíà ìlú, tá à fẹ́ kán máa kóbọn wọlé, tá à fẹ́ kán máa jí wa gbé. Ìbí ìjẹta ń bíbà iná tún lọ kó bọ̀ wọ lọ sí Ìlọrin, tó lọ jí àwọn èèyàn gbé bẹ̀. Wọ́n sì mọ́ pọ́n, especially àwọn ọlọ́pàá yẹn. Tó bá débì kan tíyẹn 20 bá kú bẹ̀, wọ́n á ní kódà èèyàn kankan ò kú bẹ̀. Ẹ̀jẹ̀ sì ti sùn. Láwọn irọ́ burúkú tó ń kọ́ yẹn. Ọlọ́run gan àlákà yẹn tó bá ń parọ́. À ń parọ́ fún wa pé Nàìjíríà irọ́ lẹ fi gbélẹ̀, gbogbo nǹkan irọ́, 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 irọ́. Ẹ wá tó wá ní èkó bí a pé bí ó ṣe mọ rí lọ yẹn. Àwa ti gbọ́ o, àwọn mo tún tún sọ, Yorùbá ò ń ṣe ọmọ ìyá Fúlàní o, a yàtọ̀. Gbólóhùn tí mo gbọ́ nínú kíní yẹn ló jẹ́ kí n jáde láàárọ̀ pé àwọn ń bá àwọn ọmọ ìyá tàwọn Mùsùlùmí Yorùbá sọ. Níbo? Ta lọmọ ìyá yín? Ẹ ta lé ọmọ ìyá yín? Ọlọ́run ti polówó, ó ti polówó Islam ẹ̀ nínú Alukurani. Ó ti yé yín. Ẹ̀mí sì lọ́lọ́run, ẹni tọ́lọ́run bá fi rọ̀ lọ́rùn ni. Ẹni tọ́lọ́run bá fi rọ̀ lọ́rùn ni. Ṣé gbogbo ẹni tó ń ṣe Islam náà ló ń ṣe tinútinú ni? Ẹ ṣé gbogbo àwọn tó ń ṣe Islam náà ló ń ṣe tinútinú ni? Àbí kí ni? Ẹ káì, kẹ má gbé wa mọ́ra mọ́. Ẹ má gbé wa mọ́ra mọ́. Ẹ̀mí ni Ọlọ́run, nǹkan tá a rí, tá a nígbàgbọ́ nínú ẹ̀. Ní pé wọ́n tiẹ̀ kọ́kọ́ sọ fún ẹ pé Ọlọ́run wà, tó sì nígbàgbọ́ pé ó wà lásán náà, ó ti jẹ́ olùjọ́sìn fọlọ́run. Wọ́n kọ́kọ́ sọ pé ṣé o nígbàgbọ́ pé Ọlọ́run wà ṣá? Tó dé pé, ah, mo nígbàgbọ́ ó wà, Ọlọ́run wà lóòótọ́, ó ti jẹ́ olùjọ́sìn fọlọ́run.
Èyí tó kù ni pé tún ìwà ẹ ṣe, ìwà ẹ sí ọmọlàkejì. Má rò tọ ẹ̀dá kan láburú, má sì gbé gèǹje lọ́wọ́ kó máa pè ní wúrà fọmọlàkejì ẹ. Má gbé irọ́ lọ́wọ́ kó máa pè lóòótọ́ fọmọlàkejì ẹ. Má fi igbá kan bọ̀ kan nínú. Jẹ́ kí ọkàn ẹ mọ́. Tọ́lọ́run bá fún ẹ níjọsìn kún gbogbo yẹn, kò kẹsẹ̀ járí níwájú Ọlọ́run. Ṣùgbọ́n kó wá máa wò pé eléyìí, kó máa rò sọ́kàn pé àwọn eléyìí ń pa á lọ́la nítorí kò ṣe Islam bí mo ṣe fẹ́. Kí ni titi ẹ? Ìwọ ló fẹ́ gbà lọ́wọ́ ẹ ni? Ṣé ìwọ ló fẹ́ jábọ̀ fún ni? Ṣé ìwọ ló fẹ́ jábọ̀ ẹ̀sìn fún ni? Tí Islam ò bá yé yín, ẹ lọ tún gbé. Gbogbo ẹ̀yin tẹ́ ń fojú kèfèrí fi wo gbogbo àwọn tó ń ṣe, ẹni tó ń gbé pè fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, gbogbo yín pátápátá ni kèfèrí. Yes, gbogbo ẹ̀yin tẹ́ ń fojú ẹlẹ́bọ, gbogbo àwọn tó ń gbé pè fún, gbogbo yín pátápátá ni kèfèrí. Torí Ọlọ́run ò sọ pé kí o dájọ́ ẹnìkan. Yes, Ọlọ́run a máa fi wòlíì sínú gáràjì, a máa ṣe wèrè ní wòlíì, wàlíì Ọlọ́run. Ó máa ìjẹ́ wàlíì Ọlọ́run a máa wà lára wèrè, wèrè. Nǹkan tí ò yé yín gangan gangan ni mò ń fọgbọ́n sọ fún yẹn. Wèrè, wèrè, ordinary wèrè. Ìjẹ́ wàlíì Ọlọ́run a máa pamọ́ sára ẹ̀. Tó sì jẹ́ pé kò sí ọ̀nà tí ò lè fi jí, tí ò lè fi jíṣẹ́ Ọlọ́run fún ẹ. Yes, àwa ti pàdé irú ẹ̀ rí. Àwa ti pàdé irú ẹ̀ rí. Yes. Wèrè, a máa lọ wèrè ní o, wèrè ní o. Ó kọ̀ lè tọ́pẹ́ fún mi ní nǹkan báyìí, wá dẹ̀ fún. Wá dẹ̀ fún ara ẹni pé, ah, ó sì ń jáde lọ ni o. Ó dẹ̀ wù mí kó má lọ síbi tó ń lọ. Màláíkà Jubril ni Ọlọ́run ló lò láti gbẹnu ẹ̀ sọ̀rọ̀ fún ẹ yẹn, nítorí ó jẹ́ kan nú àyànfẹ́ tí Ọlọ́run fẹ́ kó yọnú ewu kan ní ọjọ́ yẹn nìyẹn. Tó bá wá nígbàgbọ́ nínú ìrìn àjò yẹn pé lóòótọ́ ìrìn àjò yẹn kan pa, kó wá bí Ọlọ́run pé ìwọ Ọlọ́run o, nítorí pé mo nígbàgbọ́ pé ìwọ lọba tí ń dáàbò bo ẹ̀dá, ìrìn àjò yìí sì kan pa. Kì í ṣe pé bí á pé mo ò nígbàgbọ́ nínú nǹkan tẹ́ni yìí sọ, ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ ló rán sí mi tó fẹ́ kí mo fẹ́ kó ṣọ́ mi lọ, kó ṣọ́ mi bọ̀, Ọlọ́run á ṣẹ̀ wá gáìdì ẹ. Ṣùgbọ́n tó bá nígbàgbọ́ nínú ẹ̀, tètè padà sínú ilé. Tó bá ti nọ́nà tó lè fi bí Ọlọ́run lórí ẹ̀ pé, à, ìrìn àjò tó ní kí n padà yìí, à, mi gbọ́dọ̀ padà, tètè padà sílé. Ṣùgbọ́n tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run lóòótọ́, tó mọ̀ pé Ọlọ́run ló ń sìn, tí í ṣe pé bí á pé òun sin Ọlọ́run lápá kan, òun tún sìn àwọn tí ará bí lápá kan, irọ́. Tí í ṣe pé bí á pé òun sin Ọlọ́run nítorí nísìn pé ẹ̀yìn ẹni tí ò bá ti bẹ́ẹ̀ sìn, o gbọ́dọ̀ pa á ni, irọ́. Ibẹ̀ wá bí Ọlọ́run pé àwọ̀ Ọlọ́run, ìwọ ló ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Abubakar ṣe sọ pé òun rí Ọlọ́run, òun rí ànábì, òun sì rí gbogbo nǹkan tọ́lọ́run dá. Wà á nígbàgbọ́ pé Ọlọ́run ló gba ẹnu ẹnìyẹn sọ̀rọ̀, Ọlọ́run ní sọ̀rọ̀ lára ẹni yìí. Wọ́n wá bẹ Ọlọ́run lásìkò yẹn, yóò wá dẹ́ lóhùn kan tó fẹ́. Ìyẹn ni mo fẹ́ ká jọ dìmú, ká jọ wò. Tọ́lọ́run kó wà pẹ̀lú wa, kó dáàbò ẹ̀bùn wa. Mo kí ẹ̀yin ìyá àti bàbá mi láàárọ̀ yìí. A ní rí jù báyìí lọ fún tàárọ̀ yìí. Ọ̀rọ̀ tí mo wá sọ náà ni pé Ìsìláàmù Yorùbá ó yàtọ̀ sí ti Fúlàní. Yorùbá, ọmọ Yorùbá kẹ̀dẹ̀rẹ̀, a kì í ṣe ọmọ ìyá Fúlàní, a yàtọ̀ síra wa gédéǹgbé gan. Yàtọ̀ pẹ̀lú gbogbo nǹkan àti ìmúra àti àṣà àti everything, gbogbo nǹkan la fi yàtọ̀ síra wa. So ẹ má kó ẹ̀yìn kò mọ́ àlìkámà fún wa. Ẹ̀hẹ́n. Ẹ má da èyí tí ò yẹ kó, ẹ má da lórúkọ mọ́ ṣàpọ́n fún wa. A yàtọ̀ gédéǹgbé. Ẹ mú Ìsìláàmù tí ní kíkan kíkan, líle líle, tipátipá, tipá kúkú tẹ́yin fẹ́ láti máa mú, ẹ mú lọ́dọ̀ titi yín. Kẹ́ sì fi àwa ẹ̀yà alálàáfíà tí ọpọlọ tá a mọ̀ pé èkó dáa kí ẹ̀dá kan máa dá ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ dùbúlẹ̀ kó mọ dùbúlẹ̀, ẹ fi wálẹ̀ pẹ̀lú Islam titi wa. Ẹni tó bá nígbàgbọ́ nínú titi yín tó yẹ kó máa dá dùbúlẹ̀, kó darapọ̀ mọ́ yín bí tẹ́ bá jọ wà lọ́hùn, kẹjọ máa, kẹ́ máa dá ara yín dùbúlẹ̀, kẹ́ máa dá ara yín dùbúlẹ̀, kẹ́ máa dúnbọ̀ ara yín, kẹ́ máa jíra yín gbé, kẹ́ máa gba ransom, kẹ́ máa kó bọ̀n wà àárín ara yín, kẹ́ máa kó bọ́ǹbù wà ní ara yín, kẹ́ máa para yín pé ẹni tó bá ti gbé bọ́ǹbù sára, tó bá ti dá àárín èèyàn tó bọ́ǹbù bọ́ǹbù náà, àjọ náà ni wọ́n lọ, gbogbo àwọn tó pa yẹn ló lọ ná. Kẹtẹ́jọ nígbàgbọ́ bẹ́ẹ̀, ẹjọ́ kóra yín jọ. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá à ń ṣe ẹ̀yà bẹ́ẹ̀. Mo kí yín láàárọ̀ ẹ̀yin ìyá àti bàbá mi. Àwa la ó máa bẹ ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹnusẹ á máa bẹ̀rẹ̀ o. Lágbára Ọlọ́run, ní ìwòyí ọ̀la, á tún máa pàdé fún ìtẹ̀síwájú nínú àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Kí Ọlọ́run kó máa pẹ̀lú wa.
Ó sì máa dá wa sí. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Adéṣọlá. Mo kí ojúmọ́ mi o. Bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, ẹ máa bá a share, ẹ máa bá a pín, ẹ máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, kẹ́ sì máa bá a subscribe sí orí Channel TV wa tí í ṣe ti Àrólé Baba 1010 Olúmọ Ọbalọ́lá JP. Ẹ máa bá a share, ẹ máa bá a subscribe sí ẹ̀yìn Àrólé Baba 1010 TV ní YouTube wa, kí Ọlọ́run kó túbọ̀ máa bá mi pèsè fún àìní yín. Ẹ má wo owó tì nígbà kọ̀ọ̀kan. Ọlá tó bá jẹ́ kòṣọ́ Ọlọ́run, ọlọ́lá ilà ilà ọlọ́lá ọlọ́wọlá quwwata illa billahi ìlẹ̀sìn. Ire o,